Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Pẹ̀lú Ọmọ bàbá Kọ́ládé.
Ó dókítà.
Kérésìmesì, Kérésìmesì dé, Kérésìmesì dé, àbí olùgbàlà kan fún wa.
Alábí.
Ní ìlú Bethlehem. Come on, Paso. Ẹni tí yóò jọba ayé. Súlẹ̀ Màláíkà. Ayérayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ Láwọ̀ sàn.
Ṣé ti rí ìràwọ̀? Ẹ kò tí ì yọ ẹ.
Àwa sì wà láti mú
ẹ̀bùn ẹ̀dà ẹ̀ ń dà.
Fọba.
Ìròyìn lówó dá.
Àti dáàdì gbọ́dọ̀ gbà ròyìn.
Àti tipẹ́tipẹ́.
Mo mẹ́bù kan wá fún ọba tààrà. Dáàdì ẹ̀yẹ máa mẹ́bù wa o. Mo mẹ́bù kan wá fún Jésù. Ọ̀rọ̀ níbi ọ̀rọ̀ ọlọ́pàá ni.
Dúró ẹ̀bùn náà dára ẹ̀.
Mo mọ wúra wa látọ̀nà jìjì rere.
Wúrà dà.
Ohun kékeré mo mú wá fún sódà má lè gba ńlá.
Àti kékeré àti ńlá ò dára ẹ̀. Tó bá mú tó bá fọwọ́ òfò wa.
Ìyẹn nìkan kọ́kọ́. Ọdún lọ sópin o, bàbá rere fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o tọmọtọmọ. Ohun tí yóò pa wá lẹ́kùn lọ́dún tuntun máa jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Má jẹ́ káwọ́ lórí, má jẹ́ afaṣọ o, gbogbo rẹ́jú jẹ rẹ́jú má máa jẹ́ ó jẹ́ títa àlàáfíà pípé ní afẹ́ títa wá lọ́rẹ̀ jẹ́ àrójú jẹ́ aráyè bàbá wa ṣe wá lógo ó dàpọ̀ Ọlọ́run wa dàpọ̀.
Kábíyèsí Soprano.
Ìwọ mi ò ní ọ̀sẹ̀.
Ọlọ́run wa dàbọ̀.
Àyà màmá jẹ́ kó fèrè tèmi ṣàpélé lọ́dún tuntun. Màmá jẹ́ kọ́rọ̀ mi já sófo lọ́dọ̀ rẹ̀. Dábọ̀ Ọlọ́run mi Òfé o tí mọ̀ṣẹ́ tó ní.
Dábọ̀.
Wàláì kò sí bẹ́ẹ̀ mọ̀rí ilé bá mi sọ. Lọ kọ́ ìlú àyàn pìfẹ́.
Kò sí ìtì ìmọ̀ ṣùgbọ́n a ní kí wọ́n kọ́ ẹni mọ̀mọ́ kan.
Àyàn pìfẹ́ àyàn pìfẹ́ ló yẹ kó máa jẹ́. Ṣé ìlànà ìròyìn tó wà yìí?
Ó ní láti àbí?
Ó ní láti revisit ẹ̀.
Ẹgbẹ́ mi kúkú máa jẹ́ àyàn Kọ́ládé.
Àyàn pìfẹ́ Kọ́ládé.
Bí bàbá bá gbà ní ta ló sọ wọn láyé ẹ̀dá kan àláyọ̀ lé wa.
Àyàn pé bíbọ̀ pìfẹ́.
Àyàn gbé ń dé bí pìfẹ́ ìdìbò wa ni.
Àyàn yanjú wọn.
Ìyànjú wọn.
Mo yanjú wọn.
Mo yọjú wá yàn pìfẹ́.
Ọdún tuntun ti dé.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Gbogbo ẹ̀yin ará ilé, oṣù tuntun la tún wọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni.
Kó tó di páàkiri ara rárá gan, a gbọ́dọ̀ gbàdúrà. Ẹlẹ́sìn àbáláyé, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹlẹ́sìn mùsùlùmí, àdúà ńlọ̀pá onígbàgbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ta ni onígbàgbọ́? Kì í ṣe àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan Gbogbo tó bá ti gbàgbọ́, ìgbàgbọ́ ni.
Gbogbo tó bá ti gbàgbọ́ nínú rẹ̀ Bẹ́ẹ̀ ni.
Kò wá dáa kéèyàn bẹ̀rẹ̀ oṣù láì ládùúà nù.
Bẹ́ẹ̀ ni.
Ohun tó dáa, ó fàdúà.
Èyí tó kù díẹ̀ káàtó.
Èyí tó kù díẹ̀ káàdó, ó fàdúà. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ná. Àwọn kan fẹ́ rí òní, wọn ò rí.
Káàfi yọ̀ wọ́n Olúwa.
Ó wà àwọn kan kí wọ́n wà nílé wọn, káwọn náà máa wò wá báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ò pé kó rí bẹ́ẹ̀. Ẹlòmíì, wọ́n rí ẹbí wọn lánàá, wọ́n jọ dọ̀wẹ́kẹ̀ ní ọjọ́ 31 nínú oṣù kẹwàá ọdún 2023.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ láàárọ̀ yìí,
Bẹ́ẹ̀ ni.
igbe ẹkún ni. Tàláwà sọ pé kò ṣe dáadáa, sọlọ́run á sọ pé kò ṣe dáadáa. Gbẹgbẹgbẹ̀rún èèyàn bá sì kú lọ́jọ́ Sátidé, àwa yìnyín ni lọ́jọ́ Sunday.
Bẹ́ẹ̀ ni. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run wa yìí dáa débi wípé bọ́ bá fàdánwò fún yàn, èyí ó tún lọ sábà.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Ó tún dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nínú òfin nínú ọ̀la. Ọmọ pàǹdọ̀rọ̀ tí wọ́n wá ń dàgbà, Ọlọ́run ló pé kọ́mọ pàǹdọ̀rọ̀ wọ́n já ní kékeré.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì láàárọ̀ yìí báyìí, òní ọjọ́ kìíní nínú oṣù kọkànlá ọdún 2023, eléyìí tó fi yẹ kó máa dúpẹ́ pé òun tiẹ̀ kọ́kọ́ rọ́jọ́ òní láyọ̀ àtàlàáfíà, complain ló gbé síwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, ohun tá a jẹ lónìí òun ló ti bẹ̀rẹ̀ sí sọ.
A sì ti gbàgbé wípé lóòótọ́ ohun tá a jẹ làgbà kí là á jẹ́, àlàáfíà làgbà ohun gbogbo. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń wò wá lónìí lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà, a bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
A bá yín kí aleluya sólódùmarè. A bá yín sọ wípé Allahu Akbar sí ànábì, sí Allah, Ọlọ́run ọba Allah.
Allahu Akbar.
Àwa bá yín sọ pé ṣé eriwo ọjà ṣé olódù tó mọ àrè.
Eriwo yà. Àrè.
Torí Ọlọ́run táwọn wò yìí, ó dá débi wípé ó dá wa dáadáa. Ìwé mímọ́ kan tiẹ̀ sọ pé ó ní òun wo gbogbo ohun tóun dá pátápátá, ó ní dáadáa ni.
Dáadáa ni.
Bẹ́ẹ̀ sì rí, ìwé mímọ́ náà ló tún sọ wípé mo dá àlàáfíà, mo dá ibi, èmi Olúwa ló ṣe gbogbo wọ̀nyí.
Ibi tí rí.
Gbogbo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Máa dúpẹ́.
Àtúnwòsù tuntun láyọ̀ àtàlàáfíà.
Bẹ́ẹ̀ ni.
This is, bí àṣà àwọn eléèbó ni o, this is a thing of joy.
Ó jẹ́
ohun ayọ̀, ohun ìdùnnú. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká sọ wípé gbogbo ọ̀nà tọ́dà gbà náà ló bá ṣe ni.
Àní síbi tá a wà lónìí o.
Àní síbi tá a wà lónìí. Ẹ̀yin láǹfààní àti wò wá, àwa láǹfààní àti wá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí Olódùmarè.
Kò sí kò sí nínú ẹ̀ náà, ẹ tún lówó ra
subscription tẹ̀ fi ń wò wá.
subscription Tẹ̀ fi ń wò wá. Kò sí kò sí nínú ẹ̀ náà lẹ́yìn kan fi ń rówó ra káàdì tẹ̀ fi ń pè wá. Ọlọ́run ò sì jẹ́ ó tó ń bẹ̀.
Allahu Akbar.
A gbọ́dọ̀ gbàdúrà fún yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń pè wá pátápátá, tẹ̀ ń wo ìkànnì Kaftan Television Yorùbá, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, níwájú ẹni tí àwa ń dúró, tá a sì fi nǹkan míì mọ́, Ìmọ̀ ò ní tán wọ yín.
Bẹ́ẹ̀ ni. míì mọ́. Àmín.
Insha Allah bikudati lọ́lá ànábì Ọlọ́run, lọ́lá ànábì Musa, ànábì Isa, lọ́lá ànábì aṣíwájú ẹ̀dá ìyẹn ànábì Muhammad sallallahu alaihi wa sallam, Ọlọ́run ò ní jẹ́ kí títán kó dé bá yín.
Àmín.
Lọ́lá gbogbo àwọn òòṣà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún tó ń bẹ lótùúfẹ̀, Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun lójú ogun, Ọya, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, olóyè ayò, awẹ́dẹ́rẹ́mọ, Ògúnláka ayé ọ̀sìnmọ́lẹ̀, Ṣàngó, oh God of mercy, gbogbo àwọn wọ̀nyí, lọ́lá gbogbo àwọn òòṣà àti bàbá wọn yìí Ọ̀rúnmìlà, lágbára Ọlọ́run lóko Olódùmarè, ìná ò ní tánwọ́ yín.
Àmín. Àṣẹ.
Ìbànújẹ́ ò ní dé bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan.
Àmín.
Ẹ jẹ́ á tẹ́wọ́ àdúrà. Olódùmarè.
Olódùmarè.
Nínú oṣù tí mo wọ̀ yìí.
Nínú oṣù tí mo wọ̀ yìí.
Má jẹ́ ń tẹ́.
Má jẹ́ ń tẹ́.
Má jẹ́ ń tí.
Má jẹ́ ń tí.
Má jẹ́ ń kàbùkù.
Má jẹ́ ń kàbùkù.
Má jẹ́ ń faṣọ ẹlẹ́yà bóra.
Má jẹ́ ń faṣọ ẹlẹ́yà bora.
Ẹ ṣàmì. Àmín. Àkọ́kọ́ nù. Olódùmarè.
Olódùmarè.
Níwọ̀n ọba tọ́dún yìí kù yìí.
Níwọ̀nba yìí tọ́dún yìí kù yìí.
Má jẹ́ kórìí mi ó burú.
Má jẹ́ kórìí mi ó burú.
Má jẹ́ kẹ́dàá mi ó gbàbọ̀dè.
Má jẹ́ kẹ́dàá mi ó gbàbọ̀dè.
Má jẹ́ káyé ṣe sí ọ̀sọ́rọ̀ mi.
Má jẹ́ káyé ṣe sí ọ̀sọ́rọ̀ mi.
Ẹ tún ṣàmì.
Àmín.
Àmín. Ó dẹ̀ lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, torí èèyàn mẹ́ta kan ò ní dúró ní méjì méjì láéláé.
Kò ṣeé ṣe.
Ìfẹ́ ìrẹ́mọ bàbá Kọ́ládé. Ẹ̀yàn tó júbọ̀.
Tójúbọ̀ kan.
Àyàn wáyé, àyàn pèfé, àyàn pèfé, àyàn wá ní tí ò sọnù ká. Èèyàn mẹ́ta kan ò ní dúró ní méjì méjì.
Bẹ́ẹ̀ni.
Olódùmarè.
Olódùmarè.
Ẹ̀dá kan ò ní pín nǹkan mẹ́ta ní méjì méjì.
Ẹ̀dá kan ò mà ní pín nǹkan mẹ́ta ní méjì méjì.
Má jẹ́ káyé ó fi re tèmi ṣàpínlé.
Má jẹ́ káyé ó fi re tèmi ṣàpínlé.
Ẹ̀dá kan ò ní pín nǹkan márùn-ún ní mẹ́ta mẹ́ta.
Ẹ̀dá kan ò ní pín nǹkan márùn-ún ní mẹ́ta mẹ́ta.
Má jẹ́ kọ́rọ̀ mi àti àṣírí mi kó hàn sójú ọ̀tá.
Má jẹ́ kọ́rọ̀ mi àtàṣírí mi hàn sójú ọ̀tá mi, Olúwa.
Ẹ̀dá kan kò ní pín nǹkan mẹ́fà ní mẹ́rin mẹ́rin.
Ẹ̀dá kan kò ní pín nǹkan mẹ́fà ní mẹ́rin mẹ́rin.
Ọlọ́run. Má jẹ́ káyé ó rí di mi.
Ọlọ́run ọba. Má jẹ́ káyé ó rí di mi o.
Ẹ ṣàmì.
Àmín.
Final final.
Tọ́ final.
Ẹlẹ́ẹ̀kẹrin. Torí àdúrà lọ̀pákùtẹ̀lẹ̀ oríire.
Àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà ní wọ́n ní àdúrà òun lọ̀pá Kìrìsìtẹ́nì.
Kìrìsìtẹ́nì. Àwọn ẹlẹ́sìn àbáyé ni wọ́n máa ń sọ pé àdúrà lọ̀pá kù tẹ̀lé oríire. Kìrìsìtẹ́nì sọ pé
àdúrà lọ̀pá Kìrìsìtẹ́nì.
Kìrìsìtẹ́nì. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí á sọ pé àdúrà iná ní í gbé ní lékè. Kankan náà ní kìíní yìí. Àwọn yẹn má jà jà síra wa. Ẹlẹ́ẹ̀kẹrin ká tó máa lọ. Olódùmarè.
Olódùmarè.
Ní gbogbo ibi tí mo bá dé.
Ní gbogbo ibi tí mo bá dé.
Jẹ́ máa gbàyè.
Jẹ́ máa gbayì láyé mi.
Ẹni tó ń fi ẹ̀tẹ́ lé mi ká.
Ẹni tó ń fi ẹ̀tẹ́ lé mi ká.
Tó ń dúró de àti ṣubú mi.
Tó ń dúró de àti ṣubú mi.
Akàn.
Akàn.
Ẹmọ tó ń pè lákàn náà. Ẹni bá wò ṣẹ́jú akàn, etí omi ní kú sí.
Ẹni bá wò ṣẹ́jú akàn, etí omi ní kú sí.
Irú ẹ̀dá bẹ́ẹ̀.
Irú ẹ̀dá bẹ́ẹ̀.
àti ìpéjọpọ̀ bẹ́ẹ̀.
Àti ìpéjọpọ̀ bẹ́ẹ̀.
àti ìdìmọ̀ bẹ́ẹ̀.
Àti ìdìmọ̀ bẹ́ẹ̀.
Má jẹ́ kí wọ́n ráyè lórí ọ̀rọ̀ ayé mi.
Má jẹ́ kí wọ́n Lórí ọ̀rọ̀ ayé mi.
Àmín.
Àmín.
Ẹ kú oṣù tuntun.
Ah, ẹ wo oṣù tuntun, àmọ́ mo wá ní ìbéèrè kan.
Yes sir.
Dákun, ọdún yìí ó ń ṣe mí bíi pé ó ń sá eré gidi.
Ẹ kì í ṣe pé ń sáré.
Lónìí báyìí mo wò pé èní ni November 1st, ọ̀la December, January.
ọ̀túnla Kì í ṣe pé ń sáré, ó ti gbé aeroplane lọ́wọ́ ẹ̀. Ẹ yàrá pé màláìkà ti ń bẹ ní ọ̀ndà bí ọjọ́ ṣe ń wáyé. Ẹ yàrá pé màláìkà yẹn ó ní nǹkan tó fẹ́ ṣe ní 2024.
Tó ṣe ń sáré.
Torí kò yé mi. Náà la mú January náà.
Kò yé mi.
Ah, ọlọ́mọ máa jẹ àjẹgbèsè.
Ọlọ́mọdé àjẹgbèsè ẹ̀dá December sọ́nà. Ah, tọ́ ló ń kanlẹ̀kùn.
Kàwé àbáyàbáyàbá. Jẹ́ wo ni la bẹ̀rẹ̀ ọdún yìí tó ti á di pé àti adé November?
Àtúnṣe Happy New Year.
Àtúnṣe Happy New Year. Ẹ̀mí wa náà ni ó ṣe.
Àmín.
Lóòkọ́ gbogbo àwọn tá a jọ ṣètò lónìí. Gerard ń bẹ ní agbára.
Bẹ́ẹ̀ni.
Ó wà troublesome. Ó wà sọ́ọ̀bù kankan. Ó wà troublesome body, trouble somebody. Gerard ń bẹ ní agbára. Idris ń bẹ ní agbára. Àwọn ni wọ́n ń pò pọ̀ nílé agbára. Gbogbo àwọn afẹ̀rọ̀yàwòrán wa látòrí Pamílẹ́rìn tó fi dórí ọ̀gá pátápátá Ọ̀gbẹ́ni Sulaiman tó fi wá dórí gbogbo àwọn agùnbágirọ̀, àdúpẹ́ lọ́wọ́ yìí. Ló kọ àwọn tí wọ́n ń gbé wá sáfẹ́fẹ́ lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ni.
Olówó Ṣẹyọ̀lá Olúwa àti Felix, àdúpẹ́ o.
Olúwa Akínjagunlá Ẹ ṣeun.
Ló kọ ọ̀gá wa pátápátá, èyí hàn Stephen Adéwálé, àdúpẹ́ lọ́wọ́ yìí o.
Adéwálé.
Káwa náà fúnra wa káwa dúpẹ́ lọ́wọ́ yìí. Lóòkọ́ tèmi Samuel Olúbáyọ̀ Ọlámídé Ògúnlékè Samuel MC tó gba skiyaski miskiyaski ẹgbẹ́ yaski entertaining, refreshing and tantalizing, dókítà Ọlámídé ààrẹ mẹ̀kúnnù káàbàtọ̀ níjọba of ìjọba kingdom, àdúpẹ́ lọ́wọ́ yìí. Ẹ̀kú lé sínú oṣù tuntun.
O. Ẹ̀yin aráalé, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ ètò Ǹjẹ́ Ti Gbọ́. Lórúkọ èmi Privé Kọ́ládé, kì í ṣe àyàn Privé o, Privé Kọ́ládé, àgùntàṣọlọ pírẹsẹ̀ntà agọ̀dẹ́ni ọgbọ́n adẹ́rìn ìjàpojú. Mo fi wákàtí yìí kì í pé ẹ káàbọ̀ sínú oṣù tuntun àti oṣù ìbí mi.
Ibi tá a ti wá ṣe ni pé Olódùmarè.
Olódùmarè.
Òní ni oṣù ìbí Privé Kọ́ládé bẹ̀rẹ̀.
Òní ni oṣù ìbí Privé Kọ́ládé èmi tó bẹ̀rẹ̀.
Tó bẹ̀rẹ̀. Ọlọ́run ó jẹ́ kóṣù yìí ó sàn ẹ́.
Àmín.
Ọlọ́lá.
Àmín.
Ọlọ́rọ̀.
Àmín.
Ó ní dùnú.
Àmín.
Nígbà tá a máa celebrate ẹ ní 15th of November, ọjọ́ 15 nínú oṣù kọkànlá tá a wà yìí, tá a pè happy birthday to
A ṣe pàrọ̀ ọ̀rọ̀ wà o.
A ṣe pàrọ̀ ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ send owó sí àkáǹtì mi lẹ́ẹ̀ máa send ẹ̀ sí.
Ṣé wọ́n ní P àbí wọ́n ní manager?
Èmi ni manager àti P àti manager, èmi ni méjèèjì.
Mi ò bínú, ẹ̀yin á lé mi bínú.
Ẹ máa send ẹ̀ sí àkáǹtì tèmi. Lẹ́yìn ìgbà náà èmi ọmọ bí yóò ṣe dé ọ̀dọ̀. Mo mọ gift tó fẹ́.
Ìwọ lẹ́tí mo bá mi náwó sí i.
Ẹ mo mọ gift tó fẹ́, ẹ̀yin ẹ send owó, èmi ò lọ ra àwọn gift ìwà àkọ́kọ́ yín sí agbára báyìí. Ẹ máa fi àdúrà yóò máa fi sọwọ́ sí yìí. Nínú ìwé ìròyìn Punch tí mo kọ́kọ́ wà láàárọ̀ yìí, Privé Kọ́ládé, ẹ má má ṣe gbè lẹ́yìn ẹnìkan lórí ọ̀rọ̀ ogun Israeli àti Hamas.
Gíwá iléèwé kan náà ló sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀. Ẹ̀rìn nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Lójú ìwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí, mo ti gbé ìgbìmọ̀ kan dìde báyìí tí yóò máa bójútó ètò òfin láàrin àwọn ọlọ́pàá láti ọdún 1999 títí di òní olónìí yìí.
Níwọ̀ náà.
Èmi kọ́ o, Tinubu òní ó fi léde bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo wà láàárọ̀ yìí o, níbi tí Tinubu tó ti sọ fún ilé aṣòfin àgbà wípé ẹ dákun, ẹ buwọ́ lu àwọn aṣojú àjọ elétò ìdìbò tá ń pè ní REC 10 ọ̀tọ̀ọ̀tọ̀.
Lójúwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí, ẹ má ṣe ṣe àyà gbangba nítorí pé ẹ jẹ́ mọ̀lẹ́bí mi, tàbí torí pé ẹ sún mọ́ mi, tàbí nítorí pé ẹ lẹ́nu níbẹ̀ kí ẹ lọ ìpàdé ìgbìmọ̀ àwọn ìjọba àpapọ̀ láì fìwé pè yín o. Tinubu òní ó ran koko bẹ́ẹ̀ fún gbogbo àwọn tí ó rọ̀gbà yíká.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers, mo fẹ́ kí ibùdó mi kí ó ṣe bẹ́ẹ̀ kí ó ní ojú re nínú òṣèlú ni o. Wike náà ló sọ bẹ́ẹ̀ láàárọ̀, ẹ̀ sì dá sí láàárọ̀ yìí.
Lójúwé ìròyìn Vanguard bákan náà lówùúrọ̀ yìí, àwọn ilé aṣòfin àgbà Shehu Sani àti àwọn mìíràn ni wọ́n ti pè fún fífi ìgbìmọ̀ ìṣirò, ìyẹn ti National Bureau of Statistics, sínú ìgbìmọ̀ ìjọba àpapọ̀, ìyẹn Federal Executive Council.
Ọ̀dà bẹ́ẹ̀, ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ìṣirò ohun gbogbo, ọ̀dà bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí náà lẹ́ẹ̀ ti rí eléyìí o. Lórí ọ̀rọ̀ Wike àti Fubara náà ni mo ṣì wá o. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ara pa o níbi àwọn ọlọ́pàá bí wọ́n ṣe dẹ́kun àkọlù sí ẹni tó jẹ́ abẹnugan ní ìpínlẹ̀ Rivers.
Lórí ọ̀rọ̀ Rivers ọ̀nà ni mo wà lójúwé ìròyìn Vanguard lówùúrọ̀ yìí. Olùbùkún ni fún olùlàjà, ọmọ Ọlọ́run báyìí òun ni a ó máa pè wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní tó parí aáwọ̀ tí ń bẹ láàrin gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara àti Nyesom Wike lórí wàhálà olóṣèlú tí ń bẹ láàrin wọn.
Ọ̀dà nínú ìwé ìròyìn Punch, ìpínlẹ̀ Rivers ọ̀hún náà lèmi náà sì wà tó rọ́rọ̀ wọn ó ṣe bẹ́ẹ̀ ó jẹ̀ wá lógún o. Ẹni tó ti gbà kan jẹ́ olùdíje fún ipò ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló ti pè fún àlàáfíà ní ìpínlẹ̀ Rivers. Tẹ́lẹ̀ńtọ̀ wọ́n èyí Ten Jack Rich náà ni ó pè ọ̀hún ní òní náà ló sì pè é.
Lójúwé ìròyìn Daily Trust lówùúrọ̀ yìí, wá ṣàlàyé fún wa àwọn ọ̀nà tí ẹ fi yan ìdílé mílíọ̀nù 15 tí ẹ fẹ́ fún ní owó conditional cash transfer lórílẹ̀‐èdè yìí. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àwọn ni wọ́n sọ fún Betta Edu, ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ará ìlú bẹ́ẹ̀.
Ẹ ìyún ó ṣe kókó, a gbọ́dọ̀ ka ìyún. Ọ̀nà wo lẹ gbà tẹ́ ẹ fi kó ìdílé mílíọ̀nù 15 tẹ́ ẹ fẹ́ fún ní owó àkànṣe, tẹ́ ẹ fẹ́ owó àkànṣe, ìrànlọ́wọ́ àkànṣe tẹ́ ẹ fẹ́ fún wọn, ọ̀nà wo lẹ gbà tẹ́ ẹ fi kó wọn jọ, tẹ́ ẹ fi yàn wọ́n tó fi pé mílíọ̀nù 15 tí ò sì sẹ́bí tèmi ń bẹ̀?
15 million Kò sẹ́bi tèmi náà ń bẹ̀, àbẹ́bí tí yín wà ń bẹ̀.
Àbẹ́bí tí yín wà ń bẹ̀. Ọ̀nà wo, àwọn ẹbí wo ẹ kó orúkọ wọn ta?
lẹ kó jọ
Bẹ́ẹ̀ bá kó orúkọ wọn ta, bóò lẹ ṣe mọ̀ wọ́n, bóò lẹ ṣe rí àwọn wo lẹ́yìn tí wọ́n kó orúkọ wọn wá?
Bẹ́ẹ̀ lẹ ṣe mọ̀ pé àwọn tó nílò rẹ̀ gan-an.
Gan-an àbẹ́yìn lọ́jọ́ pé ní AC lẹ̀ ń gbé lójoojúmọ́ yìí kọ́. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ẹ̀yà aráàlú ẹ ti rí lèmi ẹ̀ ní kí ni kò sí kankan mi àbí?
Kò sí.
Nígbà tí a bá fìyàn jẹ ààrẹ mẹ̀kúnnù, tí ẹ bá lè béèrè ìbéèrè tó ní í ṣe pẹ̀lú mẹ̀kúnnù, torí èmi tí mo jẹ́ ààrẹ mẹ̀kúnnù, èmi wọn ò pè mí sí i. A sì láwọn tí wọ́n tún ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pé wọ́n ní a ní baálẹ̀ mẹ̀kúnnù, a ní kìnnì kan, wọ́n ò pé àwọn tó mọ̀ pé mẹ̀kúnnù làwọn eléyìí ń jà fún, wọ́n ò pè wọ́n sí i. Bẹ́tẹ̀ òjú bó o lẹ ti á kó irú èmi báyìí ní ìsinyìí, mo lọ jọ́ọ̀sì ní ọ̀sẹ̀ tó kọjá. Pòfẹ́ Kọ́ládé, Pòfẹ́ Kọ́ládé, àwọn èèyàn ń jẹ ìyàsà. Àṣé àṣọlúwòlú ilẹ̀ wa ní nǹkan tí wọ́n gógó tó yìí. Wọ́n mà lágbára o. Kódà níṣẹ́ ní bí ẹni pé kí n kángára mi kí n máa gba ọjọ́
ìṣe olúùlú ilẹ̀ wa nìkan ní nǹkan tí wọ́n. Ẹ bá dé àwọn ìlú bíi Oǹdó, Èkìtì, nǹkan bẹ́ẹ̀, nǹkan wọ́n bẹ̀ náà.
nǹkan bẹ́ẹ̀, Torí àwọn èèyàn wọ̀nyí sì tẹ bá rí ibi tí wọ́n ń gbé, abájọ tí wọ́n fi ń sọ pé wọ́n ń ṣàkọlù sí wọn, wọ́n ń ṣàkọlù sí wọn, wọ́n ń ṣàkọlù sí wọn inú gbó, inú gbó, inú gbó, inú gbó, inú gbó. Báwọn èèyàn yìí sì ti ń gbé bẹ́ẹ̀, ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, ẹ sì ń lọ dìbò ńbẹ̀ yẹn, ẹ dẹ̀ wá ohun ìtura tẹ́ pèsè àwọn nǹkan tí wọ́n nílò fún wọn. Ó yà mí lẹ́nu o. Mo dé àwọn ibì kan ní Jọ́ọ̀sì yẹn, àánú Olódùmarè, Òun gangan gan fúnra rẹ̀ ṣe mí. Olúwa, ìwọ ló sì dá ẹ ẹ ẹ ìwọ ló sì dá wọn tí wọ́n ń ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ṣá. Àbáwọn áńgẹ́lì ni wọ́n fi wọ́n ṣe practical, torí mi wò pé ṣé wọ́n sọ pé àwọn wọ̀nyí wọn ò dìbò ní, àbáwọn gómìnà wọn ìgbà bí kọjá. Ebi ìṣòro pé wọ́n ní airport ní Jọ́ọ̀sì, ọ̀nà yìí náà ni wọ́n ń gbà kọjá. Ọ̀nà tẹ́ wá ń gbà kọjá abẹ́rẹ́ táwọn aṣòfin wọn fi sọ pé ọ̀nà yàn wọ́n lọ ra mọ́tò 160 million, báwọn ti mọ̀ pé àwọn mọ́tò àwọn ọ̀nà burú jáì, ọ̀nà tí ò yẹ kó ju 2 hours lọ àbí bóyá bíi 3 hours ó pọ̀ jù, ẹ bá ń fi 6 hours rìn lórí ìkíni.
Ẹgbẹ́ mọ̀ jásí kòtò, jásí
gegele. Jásí gegele. Ẹ wá nílé ẹ ò lè tẹ̀ dé 30. Kọ́lọ́wọ́n dákun kó ṣàánú wa. Ìjọba àpapọ̀ látọ̀dọ̀ Bẹ́tà Ẹ̀dú, mínísítà fún ìgbáyégbádùn aráàlú, ẹ dákun, ẹ bọ́ ọ̀tà, ẹ wá sọ fún wa bó lẹ ṣe rí ẹgbẹ̀rún àbí mílíọ̀nù 15 ìdílé, kì í ṣàwọn èèyàn, ìdílé tẹ́ fẹ́ fún ní owó ìrànwọ́ àkànṣe.
ìdílé, Àkànṣe.
Ẹ dákun, ẹ wá sọ fún wa. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ rọ àjọ elétò ìdìbò yìí, INEC, láti ṣe ètò ìdìbò tí ó wojú rí nípínlẹ̀ Bayelsa, Imo, Kogi eléyìí tí ó ń bọ̀ wá lóṣù yìí.
Lójú ìwé ìròyìn Vanguard lónìí, lórí yíyan Aláàfin Ọ̀yọ́, ilé-ẹjọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sún ìgbẹ́jọ́ àwọn Ọ̀yọ́mèsì márùn-ún tí wọ́n tako gómìnà Ṣèyí Mákindé lórí ọ̀rọ̀ náà di Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, àwọn èèyàn tí ó tó 48,000, èyí 108,000 náà ni wọ́n nílé ìdìbò ní ìpínlẹ̀ Kogi o nínú ètò ìdìbò sípò gómìnà tí ó wáyé ní ọjọ́ 11 oṣù tá a wà yìí, oṣù kọkànlá yìí. Ẹni tó jẹ́ kọmíṣánná fún àjọ INEC náà ló sọ bẹ́ẹ̀. Kí sì nìdí? Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Lójú ìwé ìròyìn Vanguard bákan náà lówùúrọ̀ yìí, àwọn ọmọ Nàìjíríà tí kò dín ní mílíọ̀nù 75 ni wọ́n ti ń ta tẹ́tẹ́ nínú gbogbo rọ̀gbọ̀dìyàn ètò ọrọ̀ ajé tí ó dẹnu kọlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Bello Maigari tí ó jẹ́ adarí Lottery Trust Fund ẹ̀ ò ní ó fi léde bẹ́ẹ̀.
Àwọn èèyàn ṣe wá ní máa ta tẹ́tẹ́? Àwọn èèyàn ṣe ní máa ta tẹ́tẹ́? Tẹ́tẹ́ ò da, tẹ́tẹ́ ò da, tẹ́tẹ́ ò da, àmọ́ tẹ́tẹ́ yìí lọ́pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ Náà fi ń gbéra báyìí.
wọ́n fi ń gbéra.
Èmi ò tá rí o, mi ò mọ bí wọ́n ṣe ń ta ẹ̀ tẹ́tẹ́ oníbọ́ọ̀lù, mi ò mọ bó ṣe ń ta, àmọ́ mo rí pọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, tẹ́ bá rọ̀dọ̀ mi, wọn ò níṣẹ́ mi, wọn ò níṣẹ́ kankan, tẹ́tẹ́ ni.
Tẹ́tẹ́ yìí ni.
Tẹ́tẹ́ yìí sì ti sọ ẹlòmíì di akúṣẹ̀ pátápátá.
Bẹ́ẹ̀ ni, tí ò tiẹ̀ ní nǹkan kan
tí ò ní nǹkan mọ́. Kódà ó tún ti fàwọn ẹbí ẹ̀ yàwó.
Ó ti fi wọ́n dúró.
Ó ti fi wọ́n dúró. Kí sì lè rè dí tí a fi ń ta tẹ́tẹ́? Ṣe bí ẹni tí ò bá lówó lọ́wọ́ náà ni. Irú wa yìí, tí ìbá ṣe pé irú wa yìí kàn jẹ́ èèyàn kan tí Ọlọ́run kàn ti kọ́ wípé tó kò ní tìjú, àti wípé kì í gbé nǹkan sọ́kàn, àti wípé ọ̀rọ̀ àlàáfíà rẹ̀ jẹ́ lógún, ìrònú ìbá ti ṣe irú wa yìí náà léṣe, ìrònú ìbá ti jẹ́ kí irú wa yìí náà bọ́ sí orí pé à ń ta tẹ́tẹ́, àbá ń lo gbájú ẹ̀. Àmọ́ nítorí wípé irú wa máa ń ro ọjọ́ ọ̀la pé kí láwàá sọ fáwọn tí ń bọ̀ lẹ́yìn.
Òun náà ló jà jù, ọjọ́ ọ̀la ló jà jù.
Ohun tí mi máa ń rò tó fi dàbí ẹni wípé ọ̀pọ̀lọpọ̀ á wò pé, ah, dókítà, bẹ́ẹ̀ tí ń gbìyànjú tó yìí, ẹ bá sì máa wò pé ẹ lóòótọ́ tá a bá gbọ̀nà yìí yóò yá, àmọ́ kò sábùjá lọ́rùn ọ̀pẹ. Béèyàn bá ja ilẹ̀ ní ń bọ̀. Àwọn tí ń bọ̀ lẹ́yìn mi tí mo sì ti ṣe làálàá láti kékeré, látọdún 6 títí dàkókò yìí, kí ni wàá sọ fún wọn pé ó jẹ́ èrè mi lórí làálàá tí mo ṣe? Àbí kí n sọ fún wọn nígbà ń bá wa lọ gbọ̀nà burú, tó bá padà jájó mi lójú tán, tó di pé mi ì lè sòótọ́ ọ̀rọ̀ mọ́, mi ì lè bọ́ sọ́nà gan-an, n tí ò dá mi mò ń sọ pé ó dáa látàrí àti jẹ àti mu, látàrí pé kò sówó lọ́tún, kò sówó lósì, kí ni ń sọ fáwọn tí ń bẹ lẹ́yìn mi? Tí ẹ bá ṣe tìyín o, ọ̀pọ̀lọpọ̀ ọrú wa yìí náà nǹkan bá ti kán, ẹ bá má ti róòtọ́ ọ̀rọ̀ lẹ́nu wa mọ́. Àmọ́ torí páwa ń rò wípé ọjọ́ ọ̀la ló jà jù, àti pé orúkọ rere Yorùbá sọ pé ó sàn ju wúrà àti fàdákà lọ. Àtúnwá wá wò pé òkèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà Ó sàn ju ilé tó kún fún wàrà òun ìdààmú lọ.
Bẹ́ẹ̀ ni.
N ló fi dàbí ẹni pé irú wa báyìí, ẹ máa wò pọ́kàn dókítà balẹ̀, ẹ máa wo bí ṣe ń dán, owó pọ̀ lọ́wọ́ rẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀. Àánú Olódùmarè là ń jẹ.
Àánú Olódùmarè là ń jẹ.
Àánú Olódùmarè là ń jẹ o. Bí ẹ ṣe ń wo Pèfé Ìkọládé tó jẹ́ ń dán gbinrin bíi gíláàsì ọkọ̀ yìí, àánú Olódùmarè ni. Bọ́pọ̀lọpọ̀ ẹ ẹ ẹ tí ń dà, wọ́n máa wẹ̀ lómi báyìí pé "Ah." Bẹ́ẹ̀ sì rèé tí ẹ dáa ju tiwa lọ, àmọ́ torí wípé kò rí ọjọ́ ọ̀la àti pé kò ríra ẹ̀ bí ẹni wípé tiẹ̀ dáa. Tọ̀pọ̀lọpọ̀ yín ó dáa ju tàwa kan lọ, ọ̀pọ̀lọpọ̀ tí wá dáa ju tàwọn kan lọ, àmọ́ torí pa èrò dáadáa tó ń ṣẹlẹ̀ sí wa, olófin máa ń dàbí ẹni pé a máa ń ṣìwàhù lọ́pọ̀ ọgbà. Kò sẹ́ni tí ò jẹ gbèsè.
Kò sí o, Nàìjíríà gan jẹ gbèsè.
Bá mo ń sọ bẹ́ẹ̀ fẹ́yàn kan láìpẹ́ yìí, Ìfẹ́ Ìkọládé, pé èmi náà jẹ gbèsè. Kì í ṣe àwọn gbèsè pé mo fẹ́ ra lé, mo fẹ́ ra lẹ̀ o. Àwọn gbèsè kéékèèké tó yẹ pé kò èèyàn gbọ́dọ̀ má jẹ́. Bó ló ti á ṣe?
Ó lè mójú tì bá nìkan.
Ẹ̀hẹ́n, ọ̀ gbọ́dọ̀ má jẹ́ àwọn gbèsè wọ̀nyí tó ẹni dókítà gbà máa gbèsè ló lọ jẹ tó ti torí ẹ̀rọ òun jẹ gbèsè 25,000.
Àwọn ìyá àgbà tẹ̀ máa ń sọ, wọ́n máa ń ní ẹni tó bá fẹ́ ṣe rere pé wọ́n máa ń yáwó. Ọjọ́ tí mo kọ́ gbọ́ ọ̀rọ̀ ẹ̀mú ní báwo lèèyàn ṣe yáwó ṣe nǹkan gidi, wọ́n ní tó bá ti jẹ́ pé nǹkan gidi ló fẹ́ fi ṣe, tó bá yáwó kò sẹ́ṣẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ kankan ńbẹ̀. Yáwó, ọ máa fi wàá máa san díẹ̀díẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú inú dídùn, kí kò yáwó kó lọ fi
Ọlọ́ fi ṣòkú àgbà, ọyáwó ọlọ́ fi ṣe wedding, ọyáwó ọlọ́ fi ṣe patí tí ọ̀kan owó ká tètè lè máa lọ jàre. Ọ̀gá àgbà FIRS yìí, ẹ̀ka tó ń rí sí ìpawówọlé lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni ó ti gba ìbuwọ́lù láti ọ̀dọ̀ àwọn aláṣẹ yìí ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, tó sọ pé tó òun ó gbé ìgbésẹ̀ tó lágbára.
Lójúwé ìròyìn Leadership lónìí, látàrí àyájọ́ ọjọ́ oúnjẹ lágbàáyé tí a ṣe, gómìnà ìpínlẹ̀ Enugu Peter Mbah ti ṣèlérí láti kojú ebi àti àìróúnjẹjẹ nípínlẹ̀ náà. Bákan náà, nípínlẹ̀ Èkó, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní báyìí láàrin àwa àti ẹ̀yin ajínigbé nípínlẹ̀ náà, àwọn ọlọ́pàá àwọn ni wọ́n kéde.
Adúpẹ́. Nínú ìwé ìròyìn Daily Post náà, wọ́n ní ìtòlọ́rẹ́ náà ló tún ti bẹ̀rẹ̀ nílé epo nìbàdàn látàrí àìsí epo. Ó jẹ́ ohun tó yani lẹ́nu. Bákan náà ni wọ́n sì sọ wípé Túnjí Òjó yìí, mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé nílẹ̀ yìí, ó ti sọ wípé àwọn afarajológun àti àwọn ọlọ́pàá, ó ní owó kan náà ni wọ́n máa gbà báyìí. Bẹ́ẹ̀ nípínlẹ̀ Abia, wọ́n ní ìpínlẹ̀ Abia náà ni ó ti ti Emirate School pa ní Aba, tí ó sì pàṣẹ fáwọn òbí wípé ẹ mú ọmọ yín kúrò ńbẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Èyí hùn ó di inú ìròyìn lórí ọ̀rọ̀ EndSARS tí ó ṣẹlẹ̀, ṣe é gbàgbé lọ́dún 2020 kọ́nù?
20 bẹ́ẹ̀ ni.
NHRC náà ló ti sọ fún ìjọba àpapọ̀ pé ẹ dákun, ẹ sanwó gbàmádùnú fún àwọn tí ó fara kááṣá wàhálà ilé tí ó wáyé tí àwọn ọlọ́pàá tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ṣe sí wọn. Ẹ wo ìròyìn pọ̀ o ní àárọ̀ yìí, ó lágbára pọ̀.
Lójúwé ìròyìn Daily Trust lówùúrọ̀ yìí, àwọn alákatakítí Boko Haram ni wọ́n ní wọ́n ti pa ọ̀dọ́ 17 nípínlẹ̀ Yobe, wọ́n nítorí wọn kò san owó orí. Ẹ dákun, báwo náà ṣe ń pin tó kan lè mọ́ mù.
Ó jẹ́ ohun tó yani lẹ́nu wípé àwọn báńdíìtì wọ́n ti ń gbowó orí, àwọn Boko Haram ń gbowó orí.
Owó orí kí ni, ẹ dákun?
Àwọn agbésùmọ̀mí ń gbowó orí, ìjọba ò sì rí nǹkan ṣe sí. Ìyẹn ni pé wọ́n ti pín ìjọba sí méjì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ kí n èmi ò ẹnu mi ló sọ ló kọ gbogbo àwọn aráàlú wípé gẹ́gẹ́ bí wọ́n sì ti ń sọ tá a gbọ́, ìjọba mọ̀ sí. Tíjọba ò bá mọ̀ sí, ṣáà ti gbẹ̀mí àwọn kinní wọ̀nyí, àbá ti kó wọn ní náà ló wá le. Àmọ́ àwọn tó mọ̀ sí kì í ṣèjọba tá à ń wò wípé ìjọba yìí, àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá nínú ìṣèjọba tí ó jẹ́ pé níbi ìbàjẹ́ làwọn ti ń jẹ, àwọn là ń sọ̀rọ̀ nípa wọn. A sì mọ̀ pé Ọlọ́run ó mú wọn.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ káwa náà ò ṣiṣẹ́ láti fi mú wọn. Já dókè lọ́run, tá a bá padà dé ká máa tẹ̀wájú.
Tọ́.
À ń lọ,
à ń bọ̀, àti dé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò.
Àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn.
Ẹ káàbọ̀ padà lórí ọ̀rọ̀ ti àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Rivers yẹn. Ó jẹ́ ohun tó jọni lójú wípé ẹni tí ó jẹ́ alága ẹgbẹ́ Nigerian Youth Council ti ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers, èyí ń Ambassador Nwo Chijioke náà ló léwájú ìfẹ̀hónúhàn aláìlọ́gbọ́n yìí, tó sì ń pariwo, tó ń pe ẹni tí ó jẹ́ Amaewhule ní abẹnugan àná ipe kó kúrò ní ilé ìgbé ìjọba eléyìí tí wọ́n fún un, tí wọ́n ti yọ, wọ́n ti fi Edison ẹ̀yẹ, wọ́n ti fi rọ́pò rẹ̀, wípé àwọn ó jó ilé ọ̀hún níná tí ò bá kúrò, wípé owó ìjọba ìpínlẹ̀ Rivers ni, wípé kán kó kán ṣe gbá, kó ṣàwò, kó ṣèkókó bàbá sásùn. Ìbéèrè tèmi òun ni wípé báwo la ṣe ń ronú ṣáwọn tá à ń pè ní aṣáájú ọ̀dọ́ rẹ̀? Tẹ́ bá fẹ́ ṣèfẹ̀hónú hàn, ṣé bí kẹ́ ẹ máa sọ̀rọ̀ kọ̀bákùngbé, àwọn ọ̀rọ̀ tó mú wàhálà wá láti tó ń jáde látẹnu adarí ọ̀dọ́?
Kí lè fẹ́ káwọn ọ̀dọ́ tó kù ṣe?
Àwọn ọ̀dọ́ tẹ̀ Tẹ̀ ń darí, tẹ̀ wá kó wọn sòdí pé owó ìpínlẹ̀, nígbà tẹ ọ̀dà wọn fowó ìpínlẹ̀ Rivers wọ́n fi kọ́lé ọ̀hún lóòótọ́, tẹ bá wá jó níná, owó òní wọ́n tún fi tún ṣe?
Tẹ̀ ń darí. Ìṣòro ìpínlẹ̀ ọ̀nà ni.
Tí nǹkan kan bá bàjẹ́, tó bá jẹ́ wíńdò nìkan ló bàjẹ́ ńbẹ̀, tí wọ́n sọ fún yín pé 10 billion làwọn ò fi ṣe, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Bẹ́ẹ̀ àwa là ń kó bára wa, àwa là ń ba ti ara wa là ń bà jẹ́.
Bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Ìkan lára àwọn ẹni tí ó tún ṣe bẹ́ẹ̀ tóun náà jẹ́ aṣíwájú náà àwọn ọ̀dọ́ òun tó jẹ́ agbẹnusọ ìjọ Youth Council IYC, Bedford Benjamin, lòun náà sọ pé àwọn ọ̀dọ́ kì í ṣe pé wọ́n kàn fẹ́, wọn ò ní lọ́kàn láti ṣe àkọlù sí ilé Amaewhule. Ẹ ní lọ́kàn, ẹ sì kó pọ́npọ́n ọ̀kadà, ẹ ń lọ ibi tí ń gbé.
Ṣé fẹ́ lọ bá wọn ṣeré ni?
Pọ́npọ́n àti ìjà àti gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ yín, eré ni wọ́n fi ń ṣe.
Ẹ wọ́n fi ń ṣeré ni.
Ẹ jẹ́ àjọ wò ó bẹ́ẹ̀. Àwọn olóṣèlú tẹ̀ ń wò yìí, wọ́n ń bẹ nílé wọn, àwọn ń jẹ̀gbádùn. Gbogbo àwọn tí wọ́n fara pa wọ̀nyí ní ìsìn, ta ni ó tọ́jú wọn? Àwọn ẹbí wọn. Ó jẹ́ ohun tó máa ń rún mí nínú nípa àwọn ọ̀dọ́ ìrònú, wọn èyí ń lu ọpọlọ.
Ìrònú ọ̀pọ̀lọpọ̀ kéré.
Ó kéré. Gbogbo àwọn ọ̀dà àwọn tí wọ́n ń dà tẹ́ tí ẹ̀ ń ṣe kínní, ọmọ wọn mélòó ló wà náà yìí tẹ́ ń ṣe ìfẹ̀hónú hàn? Ẹbí wọn wo ní bẹ́ẹ̀ náà yìí tẹ́ ń ṣe ìfẹ̀hónú hàn? Nígbà wọn bá parí ẹ̀, báwo ni kí ni wọ́n kàn yín bẹ̀? Mo lè fi gbogbo ẹnu sọ ibi tá a jọ wà rèé wípé ẹni tí wọ́n yọ lóyè yìí, ẹ nígbà tí wọ́n bá dọdún 2027, ẹ rí ipò tí wọ́n tún fún.
Tọ́ kò tán.
Ẹ rí wípé ìjà tí ń bẹ láàrin òun àti gbàtàwọ̀ yìí, ẹ rí tí wọ́n tún máa pè lórúkọ rere. Ẹ̀yin náà lẹ́sìn tún nígbà bá lọ sí igun tiwọn, ẹ̀yin náà tẹ́lẹ̀ tún máa bá wọn pè lórúkọ rere. Ó jẹ́ ohun tó ń bani nínú jẹ́ wípé àwọn ọ̀dọ́ tí wọ́n sọ wípé àwọn gba orílẹ̀-èdè Nàìjíríà.
Ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ wọ ọjọ́ bẹ̀rẹ̀ sí ní pèjàre. This is time to be calling, àìtorí àkókò wa ṣe kí ni, ó ti lọ. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a máa pè wọlé fún gbogbo ẹ̀yin tẹ́ bá láǹfààní láti pè wọlé. Nọ́mbà tẹ́ pè wọlé sí, the number you are gonna call is on your screen, bí àṣà àwọn eléèbó.
Ìbò yẹn le.
Ìbò yẹn le. Nọ́mbà tẹ́ pè sí náà níbẹ̀ lójú mọ́ ìmọ̀wòrán yín. Ẹ jẹ́ dá sí ní ṣókíṣókí, torí tá a bá ní ká máa sọ lọ bíi tèmi báyìí, inú ń bí mi.
Yóò mọ̀ ru nínú.
Yóò máa ru nínú sí, inú ń bí mi.
Ẹ káàárọ̀.
Ní pápá. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes sir. Yes sir. Bàbá ọ̀rọ̀ ọlọ́wọ́ tó ṣùgbọ́n.
Yóò dára fún ọ, Mr. Ọláyẹ dókítà.
Ẹ ṣeun sir.
Ọ̀pọ̀ ètò dára fún yín.
Àmín.
Mo sì kí Kọ́ládé náà.
Ẹ ṣeun.
Sà.
Òní ni bá di ìyàwó rẹ. Màá máa retí nǹkan bá di rẹ o.
Oníkọ̀ ọjọ́ 15 ni, ọjọ́ 15 nínú oṣù yìí ni.
Ọjọ́ 15 oṣù yìí ni. Ókè, mo rò pé òní lẹ pè bá ní màá máa retí owó rẹ láti Àbújá o.
Àṣọwọ́ wa àbẹ́yìn lẹ́fìn kan ránṣẹ́.
Ẹ bá kí abósọ̀dá àti àánúlúwapọ̀.
Ẹ ṣeun bàbá.
Yóò dára fún yín.
Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir. Hello.
Ẹ̀yin tí mo fẹ́ sọ ṣe ní ọ̀rọ̀ Nàìjíríà wa yìí. Ọ̀rọ̀ Nàìjíríà wa yìí. Tí bá kàn ró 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 gbà mí ní ìkànnì mọ́ ibi tí a ti ẹ̀rọ sí gan. Ṣé Nàìjíríà wa yìí ó ti gbolè ọgbọ̀lẹ̀ kò sí ìkan tí ó gbà. Ó ní pé tẹ́ ń sọ̀rọ̀ ìròyìn lẹ́yìn ìpínlẹ̀ kan, ẹ sọ̀rọ̀ àwọn kan tẹ́ lọ gba owó orí káàkiri. Tẹ́ ń tí wọ́n gbowó orí. Ṣé ìjọba Nàìjíríà di yàtọ̀ síra wọn ni?
Tọ́.
Ṣé pé àwọn kan kóra wọn jọ wọ́n kà ìdílé máa gbowó orí?
Kò yé wa o.
Kẹ́ni pé Nàìjíríà wa yìí ó nídìí àdúrà. Àti gbàdúrà ọ̀nà à ń gbà náà kò àmọ́ ibi tó fẹ́ já sí. Kọ́lọ́ ọba kó kàn pé ṣàánú wa náà ni.
Àmín.
Ẹ wò ní àdá àbí ìkànnì tẹ̀ ni wọ́n sọ̀rọ̀ àwọn NEPA, àwọn power holding tí wọ́n gbé jẹ́ fún àwọn IBEDC pẹ̀lú gbogbo bí ẹ ṣe ń dà wá láàmú. Inú mi dùn pé ààrẹ wa gan òun náà mọ̀ sí láti 2015 tí wọ́n ti Nàìjíríà tí wọ́n ti ta iléeṣẹ́ yìí, tó jẹ́ pé ọdún 10 rè tá àgbádùn náà kankan, tó jẹ́ pé wọ́n ṣàṣe pé bó ti wọ́n ni. Mo wá gbọ́ ìròyìn kan lọ́dọ̀ ààrẹ lánàá tí àwọn kan sọ̀rọ̀, wọ́n wá sọ iye owó tí wọ́n fún ọ lóṣooṣù àbí lọ́dọọdún lọ́dọọdún, ọ̀rọ̀ iye tí wọ́n fún wa tó fi di ọdún yìí tó fi lọ́ta wa bẹ́ẹ̀. Owó tó kéré nìkan fún wa ní ọdún yìí ní 50 billion.
Ẹ ṣeun bàbá.
Àwa rí ẹyin títí ẹ ti ẹ̀yin fúnra wọn fúnra lára wáyà lára transformer lára gbogbo ẹ̀. Ìgbà tí mínísítà sọ láàárọ̀ yìí, ó ní sẹ́ẹ̀sì ni pé ẹ lé wọn kó bẹ̀sẹ̀ pẹ̀lú míì tí wọ́n dà wá láàmú, wọn ò lè ṣe dáadáa.
Tọ́.
Ọlọ́run gbà wá Nàìjíríà, ẹ kú ètò.
Ẹ ṣeun bàbá wa, adúpẹ́dúpẹ́. Nọ́mbà tí ẹ̀ ń pè sí náà ní bẹ ní ojú móhùnmáwòrán yín o. Ẹ dá sí àwọn ọ̀rọ̀ ọ̀hún ní ṣókí. Olódùmarè kò ní í fi wá sílẹ̀. Ṣe rí nǹkan kan tí mò ń wò ní wípé lórí ọ̀rọ̀ eléyìí tí bàbá mú ẹnu bà wọn lórí ọ̀rọ̀ oníná kò ṣoníná, ṣe rí òṣèlú tí ń bẹ lórí ọ̀rọ̀ ọ̀hún ó burú jáì. Kọlọ́run dákun kó ràn wá lọ́wọ́. Irú àwọn tó ra ti ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí ní ìsìn tí wọ́n pera wọn ní IBEDC ní bọ́mọdìrì lẹ́ni tó jẹ́ gbòógì wọn, síbẹ̀síbẹ̀ ìdìrì tó jẹ́ ìlú ẹ̀ kì í níná. Ọlọ́run ni nígbà tí n bá ń bọ̀ wálé nìkan náà ni wọ́n múná wá, tó bá sì ti ń lọ báyìí iná ń tẹ̀lé e lọ ni. Ó jẹ́ ohun tí ó bani nínú jẹ́. Àwọn ọmọ ìdìrì náà sì, àwọn ọmọ ìdìrì, àwọn ọmọ Ìbàràpá ṣà ń bẹ ní IBEDC ọ̀hún náà, àwọn náà sì mọ̀ bí ọ̀dọ̀ wọn ṣe rí. Kí Olódùmarè kó gbà wá lọ́wọ́ àwọn tá a fojú wò pé tá a finú tán, tá a fọkàn, àwọn tá a fojú wò pé àwọn eléyìí wọ́n ṣàánú wa, àmọ́ síbẹ̀síbẹ̀ tó jẹ́ wípé ìkà náà ni wọ́n. Lórí ọ̀rọ̀ àwọn tí ń gba ìṣàkọọ́lẹ̀ lẹ́yìn tí à ń sọ ní owó orí, àwọn báńdíìtì, àwọn Boko Haram, agbésùmọ̀mí gbogbo, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, èmi mọ̀ pé àfi tá a bá fẹ́ ṣe lókun, àmọ́ wọ́n, tá a bá fẹ́ ṣe lókun. Yorùbá ní kò sí ohun tí ń bọ̀ lókè tílé ọgbà kò wá sí ẹni tó tafà sókè tó yí ló borí, kó tó tafà sókè kó tó yí ló borí ẹnìkan ó rí. Àfi tá a bá fẹ́ ṣe lókun, ẹ̀mí àwọn èèyàn sì ń ṣòfò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun, abẹ̀yìn, ẹ bá wa wá ìyanjú sí ọ̀rọ̀ àwọn tí ń gbowó orí wọ̀nyí. Ó jẹ́ ohun tó bani ní inú jẹ́. Ẹ̀lú ẹ káàárọ̀. Ẹ̀lú ẹ káàárọ̀. Ẹ̀lú ojú òpó òun náà ló ṣe bẹ́ẹ̀ torí bẹ́ẹ̀ ẹ máa gbìyànjú ẹ̀ nítorí àkókò wa. Tá a bá wá wo ti àwọn ìpínlẹ̀ Rivers, èmi ò bẹ̀ Nyesom Wike tó jẹ́ mínísítà fólúlù ilẹ̀ wa. Àwọn náà ti sọ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò wọn kan, tá a bá fàgbò fẹ́ẹ́kún, àjọ ẹ̀ tókun tókun ni. Kò sí ntẹ́ ẹ fẹ́ gbà nínú kí ìpínlẹ̀ Rivers ó bàjẹ́, kó dàrú. Ẹ̀lú ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o.
Báwo àwọn kí èyí gbọ́ dáadáa.
Ẹ̀lú ẹ káàárọ̀ sà. Ẹ̀lú ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ bàbá wa Fáwọlé láti ìpínlẹ̀ Ògùn.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Ìgbé.
Sà.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Báwo ni rẹ́kọ̀dì máa jáde?
Àìmí tó máa jáde láìpẹ́, ó máa jáde láìpẹ́.
Ok, ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀rọ̀ Rivers.
Yes sir.
Ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó yẹ kó kọ́ ẹ̀kọ́ fún gbogbo wa. Torí pé kí la fẹ́ sọ? Kí la fẹ́ sọ? Torí pé mo rí i pé Wike òun ló fi gómìnà síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tí a bá dẹ̀ ti fi sípò, wọ́n fẹ́ máa kọ̀ǹtó ẹ̀. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ fẹ́ káṣírí òògùn lọ́ti máa fìyẹn síbẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kẹ́ tí ìlú bá tún fẹ́, tí wọ́n bá dìbò tó bá débẹ̀, a lè sọ pé kó bá tú àṣírí ọ̀gá ẹ̀. Ẹrú APC nísìnyí, ẹ tó kù bẹ́ẹ̀ APC ni, ẹ tó ń bẹ́ẹ̀ APC ni. Ó lè jẹ́ pé àwọn àṣírí kan wà tí ò ṣeé bò nínú àwọn kan tó ti bàjẹ́. Mo mọ̀ dájú pé Ọlọ́run wà pẹ̀lú wa.
Àmín.
Ọlọ́run dẹ̀ kó wa yọ.
Àmín.
Gbogbo bẹ́ẹ̀ jẹ́ ń pariwo, Ọlọ́run á jẹ́ ká gbọ́ ká mú lò.
Àmín.
Ẹ ti gbìyànjú tó, ẹ̀dẹ̀ ń pariwo, ṣùgbọ́n ẹ má dákẹ́.
Tọ́.
Àwọn ọ̀dọ́ tó ń ṣe báwo ni ọ̀dọ́ fẹ́ gbọ́n? Ṣé ọmọ Wike wà ń bẹ̀?
Sọmọ Fubara ń bẹ ń bẹ.
Tó wà ń bẹ̀.
Sọmọ àmáyílẹ̀ sọwọ́ ń bẹ.
Àwọn asòfin náà tó máa wọ́n ọmọ wọn ò sí bẹ́ẹ̀. Gbà ó la fẹ́ gbọ́n? Wọ́n ní ẹni tá a bá torí ẹ̀fọ́ àgbà kò ní dúró jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àtúnfarapa tí àjẹbẹ́ ti ṣe fúnra wọn ní o.
Ìyá jẹ wọ́n gbé.
Olúwa wà pẹ̀lú yín o.
Àmín o, ẹ ṣeun bàbá wa.
Ọjọ́ ìdí ẹ lágbára Ọlọ́run, ayọ̀ ló máa jẹ́ fún ẹ o.
Àmín o, àmín o, àmín o.
Ọdún tó ń bọ̀ àtúntà jù bẹ́ẹ̀ lọ.
Àmín o, àmín o, àmín o.
Ààrẹ mẹ̀kúnnù.
Yes sir.
Ó ti mo ní kọ́ o, bá mi kọ́ni fún.
Ó dà sà, ó dà sà.
Ọdún kó kọ́ni fún dáadáa.
Ó dà sà.
Ọdún lúlù ọmọ dáadáa.
Ó dà, ẹ ṣe bàbá wa. Ọjọ́ 15. Bàbá mọ̀ pé kì í sóni òun wọ́n fi sọ pé kí n kọrin fún ọ dáadáa, kí n kọrin fún ọ dáadáa. Ẹ ṣe bàbá wa, ọ̀rọ̀ ní bàbá wa sọ yìí. Ẹ jáde pé yìí kó tó di pé à ń lọ. Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ dókítà.
Yes sir.
Ẹ bá mi kí àwa náà.
Yes sir.
Àlùfáà òfin níran látòbọ̀ àrán ni o.
Látòmọ̀ràn, ẹ tẹ̀ wájú o.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí kọ́ lọ́run kó ṣàánú fún wa ni o. Nígbà tí ọlọ́dẹni tó bá lè lágbára jùjọba lọ, àwọn kan gbowó orí níbi tíjọba wà.
Yọ̀dà fún yín.
Wọ́n sì ń gbé àwọn èèyàn, ìjọba ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i.
Ẹ ṣeun.
Àrò àwọn ìjọba tí wọ́n bá wa wá nǹkan ṣe sí o. Ara ni àwọn ènìyàn kọjá káwọn èèyàn tó máa kó máa máwọn èèyàn sí ní ìgbèkùn wọn.
Ẹ ṣeun, ọ̀rọ̀ nù, ọ̀rọ̀ nù.
Ẹ̀ẹ̀kejì, nípa ti ìpínlẹ̀ Rivers.
Yes sir.
Kí àwọn ọ̀dọ́ káwọn náà rò pé àwọn náà lè di gómìnà, káwọn náà rò pé àwọn náà lè di president, àwọn lè di senator. Ẹni tí wọ́n bá sì ti pa lónìí, ó ti tán lẹ́nu o.
Pátápátá.
Àwọn tí wọ́n ń jà lé lórí, bóyá wọ́n wà níbi tí wọ́n ti jọ mu tíì nísìn, àwọn ọmọ múra wọn lọ́tàá. Káwọn ọ̀dọ́ kí wọ́n ronú wọn wo, kí kálukú ó sì bọ́mọ rẹ̀ sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Àwọn ọmọ wa sọ ní o.
Àmín o, àmín o, àmín o. Ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Ọ̀rọ̀ rèé lẹ́nu àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n. Orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo wa la jọ ní. Èmi á máa sọ wípé èmi ò ṣoríire lórílẹ̀-èdè yìí. Ó dá mi lójú pé n ó léwájú lórílẹ̀-èdè yìí. Ìbànújẹ́ ò sì ní gbẹ̀yìn ọ̀rọ̀ mi. Gbogbo àwa tá a fẹ́ kí ìbànújẹ́ ó gbẹ̀yìn ọ̀rọ̀ wa, nígbà tí tó bá jẹ́ pé bàbá tiẹ̀ ni wọ́n bá yọ lóyè, ṣínú rẹ̀ máa dùn? Àwọn nǹkan kan wà tá a máa rò tó jẹ́ pé wọn ò ka ẹ̀sùn kan gbòógì sí dádì tiẹ̀ lẹ́sẹ̀, wọ́n kàn yọ ọ́ nítorí ọ̀rọ̀ òṣèlú, ṣínú tiẹ̀ á dùn? Ọ̀pọ̀lọpọ̀ wa kàn máa ń, òun ló fi dàbí ẹni wípé tí nǹkan bá ṣẹlẹ̀ ńgbà mi, máa kàn máa wò pé ṣáà mọ ohun tó ń tọ̀hún gan ti ṣe. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ pè wá wọlé o jàre, torí àkókò ti lọ, ó sì yẹ ká máa dágbére, a sì tún padà, a sì tún pàdé lálẹ́. Ọlọ́run tó wá fún wa láǹfààní nísìn, ẹ̀yin tẹ́ ẹ bá ráyè láti wò ó báyìí, tó bá dago 9 Sáago 10 wọ́n tún ti ń ṣe àtúntẹ̀ rẹ̀ báyìí, ẹ̀ tẹ́mọ̀ tún wò ẹ̀yìn gbogbo àwọn tí wọ́n bá ti sí ilé báyìí nísìsiyìí, tó bá ti aago 9 sáago 10, wọ́n ti délé, wọ́n tún lálẹ́, wọ́n tún lè tún wò. Ẹ sì má gbàgbé pé ẹ láǹfààní irú nǹkan tá a ṣe lánàá. Gbogbo ẹni tí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀ díẹ̀, fẹ́ ṣòkú àgbà, fẹ́ ṣe ìṣẹ̀lẹ̀, fẹ́ ṣe nǹkan ní ṣọ́ọ̀ṣì yín, ní mọ́ṣáláṣí yín, lójúbọ yín, nílé awo, ẹ pè wá. Owó táṣẹ́rẹ́, ẹ bá wa chat ní WhatsApp. Owó táṣẹ́rẹ́ náà láṣẹ bẹ́ẹ̀ tá a gbà lọ́wọ́ yín jẹ́ àmọ́ dágbére.
Ṣe àwọn ará ló ti darapọ̀ mọ́ ètò Ǹjẹ́ Ti Gbọ́ ètò lẹ́yìn tó bá dùn wọ́n nípa ká tó ṣe bẹ́ẹ̀ lọ́la aago 11 sí 12. Èmi ti ní tòótọ́ Ìgbé Kọ́ládé, ó dàbọ̀.
Samuel Olúbáyọ̀ Lámìdí ló kọ́ mi, MC tó gba skiyaski skiyaski ẹ̀gbọ́n yaski, entertaining, refreshing and tantalizing. Nọ́mbà mi rè lẹ́yìn ètò ẹ̀, nọ́mbà mi òun rè lẹ́yìn ètò: 080 34 86 53 42.
080 34 86 53 42.
080 34 86 53 42.
080 34 86 53 42.
Títí aago 8 sáago 9, ó ṣe kíni o?
Ó dàbọ̀.
Ó Dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì.